Bismillahi Rahman Rahim. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Àlàyé tírà Umdatul Ahkam, hadith 118 àti 119 tó ṣe dédé 4 Muharram 1442 Hijra ní Egypt, tó ṣe dédé 23 August 2020. Hadith 118 nípa tóòrùn bá mú gan tá a sì fẹ́ kírun, ǹjẹ́ nínú bóòrùn ṣe mú náà ní ká máa kírun àbí kí ni a lè ṣe? عن أبي هريرة وعبد الله بن عمر رضي الله عنهما أن رسول الله صلى الله عليه وسلم قال: إذا اشتد الحر فأبردوا عن الصلاة فإن شدة الحر من فيح جهنم. رواه البخاري ومسلم. Abdullah bin Umar àti Abu Hurairata radiyallahu anhuma sọ pé Ànábì ní nígbà tí òòrùn bá mú hanhanhan tó ṣe pé àti jáde nínú ilé ó dìjàngbọ̀n, Ànábì ní ẹ lọ́rùn lára díẹ̀ kí òòrùn náà kó fi rọjú, nígbà náà kẹ́ wá kírun àyílà. Ànábì ní torí pé mímọ́ gbígbóná bí òòrùn yìí ṣe gbóná yìí, ó jẹ́ nǹkan nínú kíkó inú tó fà á ni pé gbígbóná inú jahannama ni. Òun ni ó fà á tí ìṣẹ̀lẹ̀ yìí tó jẹ́ kó rí bẹ́ẹ̀. So kọ́lọ́run Ọba kó dákun kó ṣọ́ wa níbi iná tó tó jahannama àti èyí tí ò tó jahannama àti èyí tó ju jahannama lọ, àti táyé àti tọ̀run, kọ́lọ́run kó ṣọ́ wa níbẹ̀. Bákan náà, hadith 119, عن أنس رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: من نسي صلاة فليصل إذا ذكرها لا كفارة لها إلا ذلك. وتلا قوله تعالى: وأقم الصلاة لذكري. رواه البخاري ومسلم. Anas radiyallahu anhu ní Ànábì sallallahu alayhi wa sallam sọ pé ẹni tó bá gbàgbé ìrun kan kó kírun náà nígbà tó bá ti rántí rẹ̀, kó má tún sọ pé òun ó tún sọ dìgbà míì mọ́. La kaffarata laha illa dhalik. Kò sí n tó lè fi ṣètanràn pé ó gbàgbé ìrun tayọ pé kó kírun náà. Kì í ṣe pé bóyá n tí ó fi ṣètanràn rẹ̀ ni pé yóò gbàwẹ̀ àbí yóò ṣe sàárà àbí yóò ní júsù tí ó kà nínú Al-Qur'ani. Là, kò sí kankan tí ó fi ṣètanràn rẹ̀ tayọ pé ìtanràn rẹ̀ náà ni kó kírun. Lẹ́yìn náà Ànábì wá kàrọ̀ Ọlọ́run Ọba tọ́lọ́run ní wa aqimi ssalata li dhikri, ẹ gbérun dúró, ẹ kírun láti fi rántí mi, ẹ sì gbé ẹ kírun lásìkò tẹ́ bá rántí mi. Bákan náà, níbi rìwáyà Ìmáàmù Muslim ó ní man nasiya salatan aw nama anha fakaffaratuha an yusalliyaha idha dhakaraha. Rawahu Muslim. Ànábì ní ẹni tó bá gbàgbé ìrun àbó sùn, nígbà tí ó fi jí ó rí i pé wọ́n ti kírun kọjá, ní tí ó fi ṣètanràn nípa pé kò bá ìrun jàmá òun, àsìkò rẹ̀ ti lọ òun ni pé kó kírun náà nígbà tó bá ti rántí, nígbà tó bá ti jí. N tá a fẹ́ mú níbi hadithi tàkọ́kọ́ ni pé ṣẹ̀ríà fẹ́ kó ṣe pé ìrun zuhri tó bá ṣe pé ìyẹn jáde ó fẹ́ kí, ó wá rí i pé òòrùn yìí mú púpọ̀, irú ìrun bẹ́ẹ̀ wọ́n lè lọ lára. Tá a bá wá rẹ́ni sọ pé àwọn mọ́sálásí ijọ́hun kì í nílé lérí, so àwọn mọ́sálásí tìsín tí AC ti wà ńbẹ̀, ṣéèyàn lè kí? Bẹ́ẹ̀ ni, èèyàn lè kí tásìkò tóòrùn bá mú, àmọ́ àkíyèsí tó tún wà ńbẹ̀ ni pé àwọn ìlú míì ń bẹ tó ṣe pé àti dé mọ́sálásí gan ìnira ni. Wọ́n ròyìn ìlú kan fún mi nínú ilẹ̀ Lárúbáwá léyìí tó ṣe pé béèyàn bá wọ bàtà láàárín 30 minutes, bàtà yẹn yóò yọ́ mọ́ lẹ́sẹ̀. Òòrùn tí wá ń yọ́ bàtà mọ́yàn lẹ́sẹ̀, ǹjẹ́ ṣé ò ní yọ́ ara èèyàn náà? Irú òòrùn tó bá rí báyìí tó ṣe pé ó lè dá wàhálà lẹ̀, n tó dáa ni kéèyàn lọ́ ìrun zuhri dìgbà tí yóò fi tí ó fi rọlẹ̀, kéèyàn lọ́ lára. Bákan náà, àwọn àfáà ṣàlàyé pé kì í ṣe pé ó wá lásìkò kan téèyàn ó lọ́rùn yẹn lára dà téèyàn ó fi sọ pé okay, nígbà tóòrùn ti wọlẹ̀, téèyàn ó lọ́ lára dà bóyá bíi 5 minutes, 5 minutes ní 10 minutes, kò lásìkò kan. Ó dìgbà téèyàn bá rí i pé òòrùn yìí bóun bá ta bẹ́ẹ̀, tóun bá wọ inú òòrùn yìí, tóun bá lọ mọ́sálásí, Òun ò ní kú kóun tó dé mọ́sálásí, àbáàrí ò ní sè òun. Ok, irú àsìkò náà wọ́n lè kírun Dhuhr. So Àfáà San'ani ó ní Imam Bukhari rahimahullah ó gbà wá pé Abu níbi hadithi Abu Dharr, Abu Dharr ó láwọn wà nínú àjò lọ́dún lọ́jọ́ kan pẹ̀lú Anabi sallallahu alayhi wa sallam. Làdáni wá fẹ́ pèrun fún ìrun Dhuhr, Anabi wá ní abrid, ní sùúrù, má ti pè é, jó kí oòrùn tó mú yìí kó rọjú díẹ̀. So lẹ́yìn náà ó tún ṣe díẹ̀, làdáni tó fẹ́ pè, Ànábì ní àní onísùúrù sẹ́ẹ̀ títí tí oòrùn yìí tí ó fi rọjú díẹ̀. So wọ́n wá ìgbà tí wọ́n padà kí àyílà ń gbà òun nígbà tó ṣe pé ìbòji tó dé ńgbà wọ́n rí pé oòrùn yìí ti rọjú nígbà tó ṣe pé ìbòji ó ti wà lára ògiri, tí ń túmọ̀ sí pé n tó dáa fún ni òun ni pé kéèyàn lọ́rùn òru báyìí lára téèyàn bá rí i pé yóò fa ìnira fúnni. Bákan náà, àmọ́ ẹni tó bá rí i pé òun fẹ́ inú ilé lòun wà tí AC sì wà tí ò sí kankan tí ó ní òun lá ńbẹ̀, kò sí tó burú, torí pé oòrùn ò ní wọ inú ilé. Bó bá tiẹ̀ wọnú ilé gan, AC wà, fáànù wà, so kò sí tí ó burú kéèyàn kí nínú ẹni tí ìṣesí rẹ̀ bá rí báwọn. Bákan náà, ẹni tá a tún fẹ́ mú níbi hadith yìí ni pé hadith yìí fẹ́ jẹ́ kí ó yéèyàn pé ìdẹ̀kùn ní sharia Islamiyya, Islamic law ló fẹ́ fún ẹni tó fẹ́ kírun, kó fi jẹ́ pé ọkàn rẹ̀ yóò wà níbi ìrun tó fẹ́ kí, kó má ṣe pé yóò máa kírun yóò kò sì ní fẹ́ forí kalẹ̀, torí pé ìgbà tílẹ̀ bá ti gbóná jù kò ní lè fẹ́ forí kalẹ̀, àbí yóò máa kírun ọkàn rẹ̀ ò sì ní wà ńbẹ̀, gbogbo ohun tí ó máa ṣe ni pé kó ṣáà kírun tán, kó kírun kíákíá kóun tètè bọ́ṣọ. So ṣẹ̀ríà fẹ́ kí béèyàn bá ń kírun kó fi gbogbo ọkàn síbẹ̀. Bákan náà ni pé gbogbo ohun tí ó bá máa múyàn tí ò fi ní concentrate lérí ìrun téèyàn bá ń kí, èèyàn gbọ́dọ̀ gbìyànjú láti jìnnà sí i. Inú tá a mú níbi hadith ẹlẹ́ẹ̀kejì òun ni pé ó pọn dandan fẹ́ni tí ó bá sùn àbẹ́ni tó bá gbàgbé kó kírun tí ó bá ti bọ́ fún un nígbà tó bá jí àbí nígbà tó bá rántí. Bákan náà, kò sì sí n tí yóò fi san ìtanràn rẹ̀ bí ì bá ṣe pé ìrun náà ni, kì í ṣe pé bóyá ó ní sàárà kan àbáwẹ̀ kan tí yóò gbà. So bákan náà, ń dá lérí pé kò sí ẹ̀ṣẹ̀ fún ẹni tí ó bá tírú nǹkan báyìí tó bá ṣẹlẹ̀ sí, kò sẹ́ṣẹ̀ fún un nítorí pé ìgbàgbé ló wá. Bákan náà, ẹni tó sì sùn náà, àmọ́ ẹni tó bá sùn kó gbìyànjú kó ṣe pé àsìkò tí òòrùn ó jí kó fi àsìkò ìrun lẹ̀ tó fi jẹ́ pé, àbí bó bá sì rí pé àsìkò ìrun ti súnmọ́ ìgbà tóun fẹ́ sùn, kó ní sùúrù kó kírun kó tó di pé yóò sùn, kó má fi jẹ́ pé ìrun yóò bọ́ mọ́ lọ́wọ́. Bákan náà, ìbéèrè wá nìí, èyí ẹni tí a sọ tádìsì yìí sọ òun lẹni tó ṣe pé ó fi ìrun lẹ̀ torí pé ó gbàgbé, àbó fi ìrun lẹ̀ torí pé ó sùn lọ nìrun fi àsìkò ìrun fi bọ́ mọ́ lọ́wọ́. Báwo lẹni tí ó sùn tí nǹkan kan ò ṣe, ó sì mọ̀ọ́mọ̀ kò kírun tásìkò rẹ̀ fi bọ́? Ǹjẹ́ sónítọ̀hún náà, ṣé hadith yìí sóńtọ̀hún náà ṣé yóò san ìrun rẹ̀ padà ni àbí kò ní san? Ọ̀rọ̀ yìí, àlàyé yìí, ó jẹ́ ṣókí nípa ọ̀rọ̀ tó wà níbi kìtàbù sọ̀lá tí àfáà Ibn Qayyim. So àfáà sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa rẹ̀. So ṣókí rẹ̀ ni pé àwọn gbogbo àfáà wọ́n fẹnu kò pé ẹni tó fi ìrun lẹ̀ tí ò nídìí kankan tí ò fi kí i tásìkò rẹ̀ fi lọ, ó ṣẹ̀ onítọ̀hún, ó ẹ̀ṣẹ̀ ńlá ló ṣe, so ó nídìí kí ó túbá. Ok, àlàyé ti àkọ́kọ́ nìyẹn. Àwọn àyímọ́tul arba'a àwọn lọ síbi pé ẹni tó bá wá fi ìrun lẹ̀ tásìkò rẹ̀ fi lọ, ó pọn dandan, yàtọ̀ sí pé ó ṣẹ Ọlọ́run, ó pọn dandan kó dárun yẹn padà pẹ̀lú pé ó sì tún níyà tó ṣe pé Ọlọ́run lè forí rẹ̀ jìn tó bá ti tọrọ àforíjìn, ó pọn dandan kó dárun padà. Ń wá ń bẹ nínú àwọn apá kan nínú àwọn sálàf àti khalaf táwọn sọ pé ẹni tó bá mọ̀ọ́mọ̀ tó fi ìrun lẹ̀ tásìkò rẹ̀ fi lọ, onítọ̀hún kò nídìí kó san padà. Kí nìdí? Torí pé Ọlọ́run ò ní gbà lọ́wọ́ rẹ̀, torí àsìkò ìgbà tí ó jẹ́ kí ó kírun kọ́ ló kí i. So ohun tí ó ṣe ni pé yóò túbá lọ sọ́dọ̀ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ istighfar, ọ̀pọ̀lọpọ̀ náfìlà ni ó ṣe kọ́lọ́run kó fi foríjì òun lérí ẹ̀ṣẹ̀ tí ó ṣe, torí pé ó mọ̀ọ́mọ̀ ṣe ni, kì í ṣe pé kò mọ̀ọ́mọ̀. Ok, àwọn tí wọ́n sọ pé ó pọn dandan Kí ó san ìrun rẹ̀ padà. Àwọn ní ẹni tí ó sùn àtẹni tó gbàgbé, Ànábì ní n tó pọn dandan fún wọn ni pé tí wọ́n bá ti rántí kí wọ́n san padà. So báwo wá ni ẹni tí ò sùn, irú ẹni bẹ́ẹ̀ òun náà ó pọn dandan fóun náà kóun náà san ìrun rẹ̀ padà nígbà tí ìbẹ̀rù Ọlọ́run Ọba tó bá padà sí ara rẹ̀. So ẹ̀rí tiwọn nìyẹn pé ó pọn dandan kí irú ẹni bẹ́ẹ̀ kó san ìrun rẹ̀ padà. Wọ́n ní torí pé Ànábì sallallahu alayhi wa sallam ní yawmul khandak tá a ti gbọ́rọ̀ nípa rẹ̀ tẹ́lẹ̀, wọ́n ní Ànábì kírun asri lẹ́yìn ní àsìkò ìrun magribi lànábì tó kírun asri. Wọ́n léyìí tó sì ṣe pé ń túmọ̀ sí wọ́n léyìí tá a sì mọ̀ ni pé kìí ṣe pé bóyá Ànábì àtàwọn sàhábà rẹ̀ sùn, kìí sì ṣe pé wọ́n gbàgbé. Wọ́n ní kódà wọ́n bá tiẹ̀ wá ṣe pé àwọn kan gbàgbé nínú wọn. So kìí ṣe pé bóyá gbogbo wọn ni wọ́n gbàgbé. So nínú èyí ẹ̀rí yìí, àwọn tí ẹ̀rí pọ̀ tí wọ́n mú wá o lóríṣiríṣi o, àmọ́ torí ṣókíṣókí ni torí àsìkò wa. So nínú àwọn tí wọ́n wá sọ pé kò nídìí kó san, yóò kàn tọrọ kọ́lọ́run kó foríjì òun ni, torí pé bó san gan Ọlọ́run ò ní gbà á. Nínú wọn ni madhhabu Dhahiriyya wà, Sheikhul Islam Ibn Taymiyyah àti Ibn Qayyim. So tí àfáà Ibn Qayyim tó sì mú oríṣiríṣi ẹ̀rí wá níbi Kitabu Salat tí ń fi ń dá lérí pé àwọn tí wọ́n ní kó san òun sẹ́ wọn ò right, àwọn táwọn ní kí ó má san padà torí pé ó bá san Ọlọ́run ò ní gbà, ó ti ṣẹ Ọlọ́run. So torí pé àsìkò tó jẹ́ kó kírun kọ́ ló fẹ́ kí. So torí ìdí èyí Ọlọ́run ò ní gbà. Ó mú oríṣiríṣi ẹ̀rí tó pọ̀ wá nípa rẹ̀. Ok, nínú àwọn ẹ̀rí náà, òun náà ni èyí tí ó wà níbi hadith yìí. Ó ní n tá a gbọ́yé níbi hadith yìí ni pé ó pọn dandan fún ẹni tó bá sùn àtẹni tó bá gbàgbé kó san ìrun rẹ̀ padà. Ok, so àgbọ́yé tó wá wà ńbẹ̀ ni pé ẹni tí ò bá ti sùn àti ẹni tí ò bá ti gbàgbé kò pọn dandan kó san. Bákan náà ni pé àṣẹ tí ṣẹ̀ríà máa ń pa wá, ó láwọn àṣẹ tó ṣe pé ó jẹ́ mutlaq àti èyí tó jẹ́ mu'aqqata. Àwọn ìjọsìn tá à ń sìn, ó láwọn kan tọ́lọ́run fàsìkò sí pé àsìkò báyìí ni ẹ ṣe wọ́n. Ó sì láwọn kan tó ṣe pé bóyá kò lásìkò pé àsìkò báyìí ni a ṣe wọ́n, àbí pé àsìkò ó lásìkò àmọ́ àsìkò rẹ̀ fẹ̀. Èèyàn lè ṣe lápèjúwe nísìnyí hájì ni, kì í ṣe pé bóyá ẹni ó nígbà téèyàn máa ń ṣe, àmọ́ kì í ṣe pé túláàsì ó gbọdọ̀ jẹ́ pé ọdún báyìí téèyàn bá ti pé éèjì báyìí nìyẹn gbọdọ̀ ṣe. So kéèyàn kàn gbìyànjú pé nígbà tóun bá ti lágbára kó gbìyànjú láti ṣe lẹ́ẹ̀kan nínú ìgbésí ayé. Àmọ́ àwọn ìjọsìn kan ń bẹ tó ṣe pé ó lásìkò tọ́lọ́run fi sí, gẹ́gẹ́ bí ìrun júmà, gẹ́gẹ́ bí ọjọ́ àràfá. So irú àwọn eléyìí ó lásìkò. Wọ́n ní nínú irú àwọn ìjọsìn báyìí, la tuqbalu illa fi awqatiha. So béèyàn bá ti kí lásìkò rẹ̀, Ọlọ́run, béèyàn ò bá ti ṣe irú àwọn ìjọsìn báyìí lásìkò rẹ̀, Ọlọ́run ò ní gbà á. Wọ́n ní nínú rẹ̀, òun náà ni as-salatul mu'akhkharatu an waqtiha bila udhr. Ìrun téèyàn bá rá láre tí ò nídìí kankan tó fi rárun rẹ̀ láre tí ò kí, irú ìrun bẹ́ẹ̀ bó bá kí, Ọlọ́run ò ní gbà á. So bákan náà ni pé nínú ẹ̀rí tí wọ́n tún mú wá ni pé àwọn tí wọ́n ń jagun lásìkò Ànábì sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní kí wọ́n kírun nítorí Ọlọ́run Ọba ni wọ́n fi ń jagun sójú ọ̀nà Islam. Pẹ̀lú bí wọ́n ṣe ń jagun sójú ọ̀nà Islam, Ọlọ́run ò ní kí wọ́n fìrun lẹ̀ ní pé kí wọ́n lọ lára. Àsìkò òun táyé tí wọn ò jagun, àsìkò tí wọ́n máa ń kírun nígbà tí wọn ò jagun, àsìkò yẹn náà ni Ọlọ́run tún ní iná ló pọn dandan fún wọn kí wọ́n kí. N tó bá wá mú tó fi jẹ́ pé àwọn tí wọ́n tó ṣe pé ìjọsìn náà nínú ìjọsìn náà ni tí wọ́n ṣe tí ò fi tọ́ fún wọn, tí wọn ò sì lẹ́tọ̀ọ́ pé kí wọ́n lọ́rùn lára, báwo wá ni ti ẹni tí nǹkan kò ṣe tóun ó wá lọ́rùn lára? So eléyìí ló jẹ́ ṣókí àlàyé èyí tí wọ́n ṣe. Àmọ́ gẹ́gẹ́ bí ọmọ kéwú, n témi rí pé ẹni tó bá lọ́rùn lára báyìí, bóyá lápèjúwe ó kírun àsùbá tán, nígbà tó dalẹ́ tó fẹ́ sùn, kò gbàgbé o, kò sì sùn o, ó kàn mọ̀ọ́mọ̀ ni pé òun kò kírun, ó wá di lálẹ́ ló fẹ́ kí papọ̀. Irú ẹni báyìí, gẹ́gẹ́ bí tọmọ kéwú ni pé èyí témi rí pó kún jù òun ni kó kí, kó kírun padà. Kí nìdí tí ó fi kí padà? Ìdí tí ó fi kí padà ni pé hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ nípa ẹni tó bá lọ yẹsẹ́ wò pé o ò ní gbàrun rẹ̀.
Fún odidi 40 days. Ok, àmọ́ Ànábì ò sọ pé kó má kí i, tí ń túmọ̀ sí pé èèyàn ò gbọ́dọ̀ sọ pé nígbà tí wọn ò kú ti ní gbà, tí wọn ò kú ní ti gba ìrun òun, so òun ò ní kí torí pé bóun kí tẹ́lẹ̀ náà òun ò ní gbà lá, èèyàn ó kí. Tó bá wá kí, bó bá wu Ọlọ́run, bó bá wu Ọlọ́run, ó lè padà gbà. So kéèyàn kí kó dé iwájú Ọlọ́run, kọ́lọ́run wá sọ pé òun ò gbà á, ó sì ṣeéṣe kó gbà á, èyí ń dáa ju kó má kí lọ, kó wá jẹ́ pé ǹjẹ́ kí nìdí, kó nítorí báyìí báyìí. So Ọlọ́run ọba ló mọ tí ẹnì kò mọ̀. Ṣókí ni pé ìrun ní àsìkò rẹ̀, ká dákun ká má fi ráre. Tásìkò ìrun bá ti ń tó, kò sí n tá à ń ṣe, kò sí n tá à ń ṣe tó níbò tó dáa ju ìrun lọ. Torí pé bákan náà táìmù tá ń lò lè dé. Ọlọ́run fún wa ní 24 hours. Out of 24 hours, gbogbo tá à fi ń kírun òpó márùn-ún, gbogbo ẹ̀ ò ju bí one hour lọ. Ní gbogbo ìrun tá à ń kí, 17 rakas tá à ń kí, gbogbo ẹ̀ ò ju one hour lọ. Kí nìdí tá a fi wá ní fi tá à ń sílẹ̀ ká fi lọ́ọ́ sí tọ́lọ́run torí rẹ̀ tó dá wa fún? Wallahu a'lam. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.